A ṣe ń wá yìí.
Bá a ṣe ń wá yìí.
Àwa ti wẹ̀ pé èrè tá a jẹ lọ́dọ̀ Ọlọ́run ó ju wàhálà tá à ń ṣe yìí lọ.
Wàhálà tá à ń ṣe yìí lọ.
إلهي عزيزي فعله أفضل الفعل.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
Àti ọmọ rírì ọkọ̀ ìdè.
بأمر رسول الله أول خافق.
Ọlọ́run bá wọn ní.
Ọlọ́run ọba wo?
Ra'ufur Rahim. Ọba láàánú.
Ọba aláàánú.
Èyí bọ́lá ṣe kẹ́ a tó.
Ìkẹwà tó.
Imam mi.
Ọlọ́run jẹ́ rí pé.
Ẹ wá wo àwọn tọ́lọ̀ ń kó alẹ́ lọ́wọ́. Ọlọ́run tó dá wa gan kò sí ara dáadáa.
Kí èsì ara dáradára.
Àwọn tó wá kó alẹ́ lọ́wọ́ pé ẹ máa mójútó wọn.
Ẹ máa mójútó wọn.
Ẹ wọ́n bí wọ́n ṣe sọ̀rọ̀ àwọn dọ́lọ́.
Ẹ wọ́n lè sọ̀rọ̀ àwọn dọ́lọ́run.
Ẹ máa ká ọ̀rọ̀ mi lálẹ́.
بأمر رسول الله أول خافق.
Wọn ò jẹ́ anísìnmi.
Kò jẹ́ á nísinmi.
Ètò ráńpẹ́ lọ́nà kan fi rán wọn wọn ètò ráńpẹ́.
Ètò ráńpẹ́.
Nínú àlámọ̀rí wa tọ́lọ̀ fi ń darí wa kínkín ló fún wọn.
Kínkín ló.
Kínkín náà ẹ̀wọ̀n fìtínà tí ẹ dábò àlọ́run.
Ẹ̀rọ wàhálà tó dábọ̀ wá lọ́rùn.
عليه لواه لم يكن لاح من قبلي.
Èmi ló jẹ́ máa kan wàhálà lórílẹ̀‐èdè yìí.
Ló jẹ́ àwọn kan wàhálà lórílẹ̀-èdè yìí.
Àwọn tí wọ́n ń darí wa wọn ò ronú ọjọ́ títán.
Òrùn ọjọ́ títàn.
Gbọ́dọ̀ kan bẹ lànà kókó fẹ̀fẹ̀ tí ó parẹ́ yányá.
Tí ó parẹ́ yáyá.
A ní rí àṣẹ mọ́, a sì ní rí aláṣẹ mọ́.
Allahu Akbar.
Wọn ò ronú.
Wọn ò ronú.
Àìronú yìí ó jẹ́ kí wọ́n gbé aṣọ tá a bá ṣe aṣẹ́nu ẹ̀ bá kékú ntẹ́ ẹ bá tá a bá ti sọ ó ti dàṣẹ tọ́lọ̀ ń dùn òsì máa ṣe báwọn.
Àìronú yìí.
Ayé Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Ilé òyìnbó ẹ̀ dáadáa.
صلى الله عليه وسلم.
Ẹ bá mi yìí o.
صلى الله لواه لديه النصر من ذي كرامة. إلهي عزيز فعله أفضل الفعل.
Àwọn olùkọ́ tí yẹn bá máa tó wà lára kò kí máa darí ayé ni kálukú ó sì máa sá lọ kó wò fẹ́.
Adarí ayé. Kó wọn ò fẹ́.
Kéèsì wàhálà tó wà nídìí ẹ̀ kéèyàn tó lè mórí bọ́ńdà kìámà ẹnìkan ò gbọ́dọ̀ sọ pé nínú ìjọba rẹ láyé ò ti bàjẹ́.
Wàhálà tí mẹ́rin. Allahu Akbar.
Náà
يكفيك فخرا يا محب محمد.
Bàtẹ́ yìí ń bó rẹ́ ṣe ń dùn mí.
أن الحبيب مع الحبيب أن المحب مع الحبيب سيحشر.
Àtẹ̀lẹ́ hìbà. Ìyá bẹ́ẹ̀ máa wí.
أن المحب مع الحبيب سيحشر.
Àtẹ̀wọ̀n sàhábà Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Yakifika.
يكفيك فخرا يا محب محمد.
Ẹ bá mi bẹ́ẹ̀ látàkùn.
أن المحب مع الحبيب سيحشر. أن المحب مع الحبيب سيحشر.
Ó tẹ̀mí ní dùnú pé màá nà lẹ́yìn Ànábì Muhammad.
يكفيك فخرا
Tó bá tó wọn náà bẹ́ẹ̀ Yorùbá Nábì.
يا محب محمد.
Èmi lọ ń bá wí o.
أن المحب مع الحبيب سيحشر.
Ọlọ́run.
أن المحب الحبيب سيحشر.
Wọ́n lè mi lẹ́yìn Ànábì Muhammad. Ọlọ́run Umar ibn Khattab. Ẹ mọ tó dáwọ̀ ní.
Ẹ̀wọ̀n tó dáwò ní.
Yàtúfíkà.
يكفيك فخرا يا محب محمد.
Èyí tẹ̀ ń darí wa ẹkún yín ń pè mí. Tẹ̀ sí ábàì tẹ̀ sí abáṣabàṣa.
Sábàsábàsá.
Ẹ wà considerate at all.
Bẹ́ẹ̀ni, ẹ̀rù tí àwọn tí yìn.
Ẹ ẹ̀rọ tàwọn tí ò tí ì ga rárá mọ́ tí.
Ìgbà rárá ẹ̀rù wọn ti ń.
Kí ló ń jẹ́ pọ́lísì? Kí ló ń jẹ́ pọ́lísì? Kì í ṣe téèyàn kan jòkó yàrá tí ó máa kọ̀.
Tí ó máa kọ.
Ẹ pa àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n ẹ̀yin wà nípò ní orí yín ò pé.
Ní òpè. Ẹ̀ ń bẹ nípò ní.
Ọ̀tọ̀ nípò ọ̀tọ̀ lọ́pọ̀lọ́.
Ọ̀tọ̀ lọ́pọlọ. Ọ̀tọ̀ náà.
Àá. Wí
يكفيك فخرا.
n tó yẹ ká lò bí 30 ọdún ká máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ ẹ kà kí mẹ́lẹ̀ ká máa transfer owó ni ṣé ìlànà tó ra arú náà.
Àbí?
يا محب محمد.
Ẹ wọ́n tọpọlọ wọn ti yẹ.
أن المحب
Ní Nàìjíríà tá a sọ yìí, àárínú tí ọ̀nà ò tí ì débẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Tó yẹ pé tí a bá fẹ́ kọjá àgbòrò ràkúnmí kẹ́tẹ́kẹ́tẹ́ ní wọ́n fi ń kọjá wa. Ìlú mi ń bẹ ìlú tó lé ní 1,000 báǹkì kan ní ẹni.
Báńkì kan náà ní.
Ọdún wo ni wọ́n tó kówó débẹ̀ àti ẹ máa kówó sínú àpẹẹrẹ tó ń gbé nǹkan ní mọ́lẹ̀ ẹ kà sòfin bá náà ẹ sì mọ́tọ́ mẹ́wàá bá náà ẹ sọ ọ́ lórí ibú. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ̀bẹ̀rù Ọlọ́run.
Ẹ dákun ẹ̀yọ́ ọmọ ilé ìwé tẹ wá ń bí ṣé transfer lẹ́sìn ra ká gbogbo.
Àbí?
Ẹ ẹdúkẹ́tì àwọn èèyàn náà lórí tẹ fẹ́ ṣe.
Ẹ̀nà lọ́yẹ̀.
Ẹ làwọn lọ́yẹ ẹ mú wọn rìn.
Ẹ̀ mú wọn rìn.
Ẹ wọ́n tó yẹ kó gba bí 30 ọdún ẹ̀yin kẹ́ kì í má lẹ̀ ọ̀dà báyé yín ti dá.
Ẹ̀kọ́ yìí ti dáa.
Ẹ̀ wá ń da àwọn èèyàn láàmú.
Ẹ̀ dá àwọn èèyàn láàmú.
Yẹ̀kì fíkà.
فخرا يا محب محمد.
Bẹ́ẹ̀ bá wí ẹfẹ́ ẹfẹ́.
أن المحب مع الحبيب سيحشر. أن المحب مع الحبيب سيحشر.
Sèlúbà tí Ìsìlámù dé, Ọlọ́run gan kò bá ọtí lójú ẹsẹ̀ lẹ́nu àwọn èèyàn.
Ìsìlámù dé. Bẹ́ẹ̀ni.
Ó ní bẹ́ẹ̀ bá mutí ẹ má kírun.
Ẹ má kírun.
Bẹ́ẹ̀ bá kírun ẹ má ṣe kí ni.
Ẹ má mutí.
Àwọn à ń bá bọ̀.
Wọ́n bá bọ̀.
Ìgbà tẹ́sí wa dùn wọ́n lá yányá.
Ìgbà yányá.
Ọlọ́wọ́ nígbà náà o, ọtí mímu, tẹ́tẹ́, kínní kan, ẹ̀gbin ni, nínú sẹ́sùn yẹn mọ̀ sí. Wọ́n là lẹ́bi ọ̀sọ̀ yìí fún àtẹ́lẹ̀. Ó ní tí n bá kọ́kọ́ sọ ẹ̀ ní ṣe tèmi.
Ẹ̀ ní ṣe tèmi.
Díẹ̀ díẹ̀ ní ẹ̀gbá. Èyí sì kì á lọ́rùn mọ́lẹ̀. Èyí sì ń pàṣẹ báyìí náà. Èyí tẹ̀ ẹ̀ ná náírà mọ́ sí bí dọ́là lẹ́ ń ná ní tiyín.
Àbí?
Sẹ́yìn ń ná náírà ni.
Ọ̀nà náírà ni.
Ẹ̀ sì ga débi pé ẹ̀ lè bùn yẹn ní 1,000 mọ́.
Rárá, kí lè ṣe?
Ẹ̀ lè bùn yẹn mọ́. Ẹ̀ lè bùn yẹn.
Ẹ̀ lè bọ̀yàn.
Ẹ̀ ṣe ní bẹ́ẹ̀ bùn yẹn ní ₦500. Ó ti kọjá láyé yín ẹ̀ lè so orí bẹ́ẹ̀ ni ó kéré mọ́. Àwọn tá a tó wá ná pẹ́pẹ́pẹ́ yìí kálukú tó wá rówó gbà ẹ sọ ní ẹkọ́ wa lọ ẹ dára pẹ̀lú òkú ọlọ́.
Pẹ́pẹ́ yìí. Ẹ̀dáràn.
يكفيك فخرا يا محب محمد.
Ẹ wọ́n lẹ́yìn lẹ́nu ẹ̀rọ kò ní gbà ju 20,000 lọ. Ẹ̀rọ náà àwọn tá a ní extended family.
Àbí?
Àwọn tá a fún yẹn lówó oúnjẹ láàárọ̀ tó kọjá 20,000 bẹ́ẹ̀ bá a ti wà yìí eléyìí gba 200, 500. Àárínú wa bá a ti jòkó yìí tí ń fún yẹn lówó oúnjẹ tó lé ní 50,000.
Ó lé 50,000.
Èló ni wọ́n ní orí gbà à ń gba 100 nígbà à ń kẹta ro ẹ̀ tó wá ní àwárí gbà mọ́ ẹ̀ kówó síbẹ̀ ẹ̀ kówó pamọ́ ẹ̀ ń ta owó ẹ̀yin ní POS ẹ̀ sọ́ra kẹ́lẹ́ forí pé tí ì ṣe ti.
أن المحب
Ẹ̀ jẹ ìyà.
مع الحبيب سيحشر.
1,000 ẹ̀ ń jáwó lórí rẹ̀ ẹ̀ wá ń jáwó lórí 1,000.
Inú yín dùn pé nǹkan ti wọ́n. Inú yín dùn pé nǹkan ti wọ́n.
Ṣé nǹkan wọn?
Inú yín dùn, ẹ̀ ń jó báyìí, ẹ̀ ń yọ̀ báyìí. Ọlọ́run ọmọ yẹn ní tí ó wọ lójijì.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni, àgbẹ̀ yín tó tàgbàdo rẹ́rìn nígbà tó wà dákọ̀ òbí sunkún.
Bọ́ọ̀lù wí jèrè.
يكفيك فخرا يا محب محمد
Ẹ wí. Kí ló dé tẹ̀lé wí?
أن المحب مع الحبيب سيحشر، أن المحب مع الحبيب سيحشر.
Ẹ̀yin náà fẹ́ dín owó kù láyé lẹ́yìn ìgbà tí ẹ ti ní tiẹ̀ tán. Ẹ wá náà fẹ́ dín owó kù, kò ní ṣeé ṣe fún yín.
Kò ní ṣe é ṣe fún yín. Lẹ́yìn ìgbà tẹ kó ti
Tẹ́ ẹ ti kó ti ń lákòóbá, tẹ́ ẹ ti kó lọ lè òkèèrè, tẹ́ ẹ ń dín iná díẹ̀ díẹ̀.
lákòóbá jiná díẹ̀ díẹ̀.
Ẹ wá ní ẹ fẹ́ dín kù. Gbogbo èèyàn fẹ́ kí ó di olòṣì bí eyín ìyá wọn.
Wọ́n sì dédé nọ́ọ̀sì.
Tóun ẹnu rẹ máa dọ́gba ní kó lọ wíjẹ.
يكفيك فخرا يا محب محمد
Ẹ̀yin ọ̀gá báńkì báńkì ẹ ti dalẹ̀.
Ẹ ti dalẹ̀, ẹ dalẹ̀.
Ẹ̀yin náà tó ń gé owó, wọ́n náà ń gé owó.
Ẹ̀ ń gé owó,
Ẹ̀ ń gé ìyà tí ó jẹ yín.
ẹ̀ ń gé àti ó jẹ yín.
A máa kéde àwọn adarí wa ọ̀dà sẹ́yìn náà dà.
Sẹ́yìn náà dáa,
Ẹ̀yin ní POS ẹ̀ dà.
ẹsẹ̀ dáa, owó yọ, tẹ kó jọ.
Owó irú owó eníyọ̀ tẹ́ ẹ̀ kó jọ tẹ́ ẹ̀ fún wa. Èyí ń pàgà.
Ẹ̀yin fágà.
Èyí ní ń bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ wà ládùúgbò ẹ̀ máa gbọ́.
ẹ máa gbọ́,
Ẹ̀yin náà ń gé owó.
ẹ̀yin náà ń gé owó.
Inú yín dùn ní sí kankan wọn gẹ́gẹ́ bí àwọn ilé polo wọn ń dùn pé wọ́n ń tepo 400.
Pé nǹkan.
Ẹlòmíì gbogbo tó gba ẹsẹ̀ lásán ní odò tí ó fi sanwó rẹ̀.
Allahu Akbar.
أن المحب مع الحبيب سيحشر.
Ẹ̀yin wá ń gé owó bẹ́ẹ̀ tí ń gé.
Ẹ̀ ń gé bẹ́ẹ̀ gé.
Ṣé kí wọ́n fowó lé búrẹ́dì náà? Ṣé kí wọ́n fowó lé ẹ̀kọ́ náà?
Ilé ẹ̀kọ́ náà.
Mo là á yà sí owó tá a ní lọ bí nǹkan bá wọ́n sáàmù jẹ̀gbẹ́ ni ẹni ó ti jẹ́ yóò lẹ̀ tí ó yàgbẹ́.
Níbo la? Àbí?
Kálukú ní tọ̀ máa ní yàgbẹ́ lọ́ngbò báyẹ̀wò lọ wíwí rẹ̀.
يكفيك فخرا يا محب محمد
Èé ṣe yín náà, èmi lè jẹ yóò.
Èyí ṣe yín. Èmi lẹ jẹ yóò. Èmi lẹ jẹ yóò.
Ẹ̀rọ ń kú yọ̀bọ̀ ẹ̀rọ bá yín yàn wá jẹ, ẹ̀yin yàn wá jẹ, ẹ̀ ń gé owó wa.
Ẹ̀ ń gbọ́dọ̀. Ẹ̀ ń gé owó.
Àwa ń wò yín bẹ́ẹ̀ ṣe yàn wá jẹ.
أن المحب مع الحبيب سيحشر.
Ẹ wí ni.
أن المحب مع الحبيب سيحشر.
Látòkè láti gbé lálẹ́ ìyá wa bá désàlẹ̀.
Àbá Adésàlẹ̀ gbọ̀n.
Ọlọ́run sì wọ́ọ̀nù wa.
Ọlọ́run kìlọ̀ fún wa.
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Kéèyàn fẹ́ ṣe 10,000.
10,000.
Èló ló ń gbà lórí ẹ̀?
1,000.
1,000. Wọ́n ti lé ní 2,000.
Ó ti 2,000 lónìí.
Láì gbé láì sọ. Láì gbé láì sọ. Ọgbà 2,000. Ó ní mo fáwọn lórí. Ṣé ẹ rí Ọlọ́run fúnra inna rabbaka labil mirsad. Ibi tí ó ti mú wọn kọjá ibi tó ti gbowó.
Yóò kọjá.
100,000, 20,000.
Bẹ́ẹ̀ni.
Ó lè
Ó lè.
ẹ̀ẹ́dẹ́gbẹ́ lọ́ra bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹjọ́ mi ni ó jà.
بسم الله
Ẹ ṣe dáadáa.
الرحمن الرحيم.
Wí dáadáa ká máa lọlé.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة واعلموا أن الله شديد العقاب.
Ọlọ́ni ẹ bẹ̀rù.
Ọlọ́run ní ẹ bẹ̀rù.
Fìtínà tó ṣe pé tí wàhálà rẹ bá dé.
Tí wàhálà rẹ̀ bá dé.
Kò ní mọ níta ẹni tó fà á nìkan, àwọn tó dá a lẹ̀ kò ní mọ ní tiwọn nìkan.
Onímọ̀ ní tí wọ́n
Àwọn tí ń dupò mọ́ra wọn.
Wọ́n mọ̀ra wọn.
Fìtínà dé, àwọn tá a máa dupò là ń jìyà.
Ìyá
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Èyí lè ń fagbára kọlura yín, mẹ̀kúnnù ní dààmú.
kúrò ní dààmú.
Ẹ sì ti lówó tí ẹ ti kó lákòóbá, gbogbo àgànná lẹ lóòdù owó sí.
Wọ́n ti kó lákòókò. Olóòdù owó sí ẹlẹ́gbẹ̀ẹ́ onídépò onídépò ẹ̀dá wá sí wàhálà.
Ẹ̀yin wá lẹ̀ ń jà lágbájá òní dépò, lágbájá òde bẹ lẹ wá dà wá sí wàhálà. Òkè tẹ́yìn náà kàn ó kú bẹ́ẹ̀ ti sọ̀kalẹ̀.
Allah.
الذين ظلموا منكم خاصة.
Gbogbo yín tẹ wà ń yàrá tẹ kọrú òfin jáde, ẹ dára lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ̀dáràn lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀dáràn.
الذين ظلموا.
Ẹ dẹ́kun, àgbẹ̀ tó kó sùn sétí ebè tó fẹ́ tà á.
Tó mẹ́ta.
Bọ́lá ó ti wọ́n ní wọ́n ti transfer owó owó tó fẹ́ lò lójú ẹsẹ̀.
Àbí lójú ẹsẹ̀.
Àwọn ìyá tí wọ́n ń ṣe irú, àwọn ìyá ní yẹ́rẹ́, ìyé ní kaṣú.
Bẹ́ẹ̀ ni mo mọ̀. Àbí tí ó mọ̀nà báńkì.
Ẹni tí ń sun àgbàdo tí yóò mọ̀nà báńkì, fóònù ó sì máa fíìlì fọ́ọ̀mù náà.
Àbí wọn kó lọ báńkì.
Ẹ̀dá máa kówó lọ báńkì. Wọ́n tún fílẹ̀, wọ́n tún yẹn jẹ.
Wọ́n tún yàn jẹ.
Ó bá kó 20,000 lọ́wọ́ wa ní ẹgbẹ̀rún 10,000 ló kó wa. Nígbà tí o mọ yó.
Nígbà tí ò mọ yóò.
Gbogbo ọmọ tó ń mú lẹ́yìn tẹ́ ẹ bá wo etí ọkọ, igbó ni ń mú.
Bẹ́ẹ̀ ni.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Fìtínà tí ẹ dà á lẹ̀ tán.
Tẹ́ dálẹ̀ tán, tẹ́ dálẹ̀ tán.
Desmond gba mẹ́ẹ̀dì lọ́wọ́ rẹ ni.
Ọkọ̀ fún wọn lọ, ọlọ́jà rí pé.
Fìtínà tí ẹ dà á lẹ̀ tán.
Tẹ́ dálẹ̀ tán.
Tí ò ní mọ ní ti nìkan.
Tí ò ní mọ ní tí nìkan.
Ẹ̀rọ tí epo dé nísìn 400,000, ₦400 per litre.
400 per litre.
Ah!
Ó ti di seven bò mí, ₦700.
Ìgbà tí mo travel dé lónìí, òní náà mo tàbújá dé.
Bẹ́ẹ̀ni.
Ní dírẹ́bà ló bá pa AC. Mo ní kí ló dé kí ọ pa.
Kí ló dé? Kí ló dé tọ́ pa?
Ó lẹ́rù èkó ń bà mo ní ah. Ó kà wá náà.
Ó kà wá náà. La ilaha illallah.
Kàn án.
Tán.
Ó nígbà tó ń rà tán kí ní ògbéra tó tó fà.
Ìgbéra.
Èpo wọn tún yín lítà pa.
Wọ́n tó ń yí pa.
Ẹ dáhùn lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ẹ̀dá lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀dáràn.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
1 litre tẹ rí tí àròbó bá pọ̀ tẹ bá da 1 litre sínú agolo ìtọ́ àròbó jùlọ.
Ó jùlọ bẹ́ẹ̀ ni. Ìtọ́ àròbó. Omi mélòó ní bẹ lára ẹ̀?
Epo tó ti fi kerosene là.
Tán ti fi là, ó wá funfun.
Kò jọ epo ẹ́ńjìnì ó máa jẹ yín.
Yóò máa jẹ yín.
Ẹ̀yìn pa.
Ẹ̀yìn pa.
Ẹ ta lówó tó ga, ẹ tún wá yín pa.
Owó tó ga. Ẹ tó yín pa.
Yóò wá dàrú, ẹ wà kọ́kọ́ ta atẹ́gùn náà. Fìyàn.
Kíkó tó jáde.
Képo tó dáadáa atẹ́gùn kọ́kọ́ jáde náà. Ó sì ń rí ìdí lọ.
Ó sì ń rí di lọ.
Àwọn ẹnjìníà tí a bá yín yín pa àwọn náà ṣàgbákò.
Bẹ́ẹ̀ni. Now, àtẹ̀yìn tó bá yín.
Àtẹni tí a bá yín,
واعلموا
Tó bá yín.
àtẹni tí a fi sí di nọ́ọ̀sù.
أن الله شديد العقاب. واعلموا
Fìtínà tí ò ní mọ níta ẹ̀jẹ̀ fà á.
Tí ò ní.
Ẹ wọ́n tẹ́ kó a sí nísìn.
Ẹ̀wọ̀n tẹ́ kó wa sí.
Gbogbo ìyá àgbà tí wọ́n jò pé dédé owó tó bá fi ránṣẹ́ sí ẹ kó fi jẹun kó rí gbà.
Wọn ò rí gbà. Wọn ò rí gbà.
Sọlọ́dọ̀ yóò bẹ́rẹ̀ ìtàn rẹ̀ ti transfer.
Wọ́n sì transfer.
Èlé lórí rèé.
Èló lórí rèé?
Tẹ́ẹ̀mọ̀ transfer.
Àbí?
Ẹ kàn nílà ká ẹ kàn gbófin ẹ ní ro ìpalára tó wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ lọ́dún kórìí bẹ́ẹ̀ ti rí ni. Ẹ fortunate ní kí n ṣe pé ẹ dá àdúrà lọ.
Ẹ̀jẹ̀ pé dájú á lọ.
Ọlọ́kàn ní ẹ dẹ́kun tẹ́ dé ni.
Ọlọ́ni ẹ dẹ́kò ní.
Ẹ wá ń ṣe wá bí ẹrú.
Lẹ́yìn tí wọ́n bí ẹrú.
واعلموا
Àti wá rí bẹ́ẹ̀ tí ń yàn wá jẹ.
أن الله شديد العقاب.
Ẹ wá lọ́ọ́ mọ̀.
Ẹ lọ́ọ́ mọ̀.
Ìmọ̀ mi ọlọ́ọ̀bá tẹ́ rí ṣẹ́dídì ìkọ̀ ọba tí ìyá rẹ̀ lè kókó ni.
Ọlọ́njà pẹ́. Tí ara lè kókó.
Gbogbo tẹ́ ń fà lọ́wọ́ nísìn. Ńjọ́ tí ìyá náà bá dà dandan kọ́ ni kí kẹ́ kú ó mọ tó lè fi ṣe yìí.
Dandan kọ́. Ikú wò. Dandan kọ́.
Àmọ́ olówó táyé rẹ̀ ò dẹrùn.
Táyé rẹ̀ ò dẹrùn.
Ó lówó ni kò nísìnyí.
Èyí nísìnyí.
Ẹ̀ ń fa fìtínà lẹ́sẹ̀.
Ẹ̀ ń fa lẹ́sẹ̀.
Ẹ̀ ń dà á láàmú.
Ẹ̀ ń dà wá láàmú.
Èyí tẹ́ ẹ bá sọ̀rọ̀ ní ọ̀nà tí ń di owó ẹlòmíràn tí ìbọn ló kó gbèsè nísìn.
Ní ètí ìbọn bẹ́ẹ̀.
Ẹ kàn múra ẹ kàn sọ́bà náà. Ẹ dákun Fúlàní ti ń da màálù títí tí òde lu wọn.
Kọ̀sọ́bá náà.
Mo ní òtún kó wá báńkì.
Títí òde lu wọn.
Ṣé yóò rú lórí ni kí wọ́n tó pa lọ́nà?
Àbí wọ́n tún pa lọ́nà. Ìmí ti dẹranko kọjá Nàìjíríà.
Àbí Ìgbà tó bẹ̀ padà, ó ti dẹran lọ.
Padà dé. Ó ti dẹran lọ.
Ó dẹran lọ.
Yóò bolé mọ́.
Bí ẹ̀rùn ṣe dé yìí, wọ́n máa wá bí tó dùn wà kájá ẹran wọ́n ti jẹ.
Ẹran ti jẹun.
Àwọn àmbẹ̀ àwọn àgbẹ̀ ẹ̀rọ bọ́dún dé bẹ tí a máa kówó sórí àjà. Àmì àkọlẹ̀ wọn akọ ebè owó mọ́lẹ̀, wọn á ní èsúrú sí ààrẹ tẹ̀súrú wà, wọ́n ti mọ̀ pé ẹ má débẹ̀, ẹ má dòkó lẹ́lọ.
واعلموا أن الله شديد العقاب.
Àwọn ní kí ni máa dá fìtínà lẹ̀?
أنعم الله عليكم.
Alimami owó wíwá.
Owó wíwá.
Ẹ̀ ń fún omi lára aṣọ tó ti gbẹ.
Lára sọ tó ti gbẹ.
Ẹ̀yin aṣọ tá a ti sá tó gbẹ.
Tó gbẹ.
Ẹ̀yin adájọ́ wa tí wọ́n á fún ẹ wá lẹ́ fẹ́ kó mi ó kán bẹ. Aṣọ òyà.
Aṣọ ìyá.
Ẹ fẹ́ fà wá ya.
Ẹ̀fẹ́ fà wá ya.
Ìsinmi ọ̀dà mọ́ ní ìsìn náà.
Ìsinmi ọ̀ndà. Ìsinmi ọ̀ndà.
Àní mo wá dá Àbújá. Àsìgbà kan bọ̀ tá a lówó lọ́tà lérí náà. Ẹ̀gẹ́ díẹ̀ bá Àbújá là ń lọ. Ní òkòwò lọ́tọ̀ pọ̀. Òun náà ni ó dé báńkì bí ẹ̀mí wá kò rú.
Èrò gbà.
Ó dá kó lẹ́nu ẹ̀rọ kò dá bá atẹ́gùn ní dà.
Ìdá kankan o.
Ó dá lọ bága wọn ní òṣòwò láyé.
Òṣòwò.
Allahu Akbar. Wọ́n wá ní àmọ́ transfer. Bẹ́ẹ̀ ra slippers transfer. Ẹ dákun o, bóò láti transfer ó sì yẹ ní kulikuli.
Àbí.
Kúlí ara ta èyí tó ń kú à.
واعلموا أن الله شديد العقاب.
Ọ̀bára gàrí lọ ti bomi sí tó ti fẹ́ kú yìí. Yóò wá sáré ra kúlí wá wá transfer ga.
واعلموا أن الله شديد العقاب.
Kò sọ́kọ́tà ẹ̀ lè dá.
Ìjọba tẹ̀lé dá.
Àfi kẹ́ farabalẹ̀ yẹn jú ẹ̀.
Ẹ farabalẹ̀ yanjú ẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì, alimọ́sìn. Ipò wíwá ìmọ̀ dá wàhálà lẹ̀. Ìyà tá ń jẹ lọ́wọ́ yìí, ìyà àwọn tó fẹ́ dìbò wọlé ni. Ìyà àwọn olóṣèlú ni.
Àwọn olóṣèlú.
Àwọn ní ń fi agbára bára wọn jà. Ẹ̀jẹ̀ akówó kò lẹ̀. Sẹ́ẹ̀ni Kẹ́mi wa kò lẹ̀. Àmọ́ sáwọn ẹ̀mí tí ń kò lẹ̀.
Ẹ̀mí ní kó lẹ̀.
Ẹni onípa náà ní kú.
Ẹ ayé tó.
Sọ̀rọ̀ ẹ̀ ló kú lé epo. Ó sun lé epo fọ́jọ́ 3, ó wá gbórí lé sẹ́rẹ̀ náà. Ibi tí ń ronú ó sì kú síbẹ̀.
Ó sì kú síbẹ̀. Allahu Akbar.
Ẹ̀sìn gbọ́ pé èèyàn kú sí títì. Ẹ̀rù òsì báyìí.
Èrò bàyín.
Ètò ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, aboyún tẹ fẹ́ rọ̀ṣì lọ sí hospital, wọn rówó gbà láti fi tọ́jú ẹ̀. Kò sépo, kò sé pa, bó ṣe kú dànù nù. Ẹ̀dá tí èèyàn ti máa kú dànù ẹ̀bí ẹ̀rọ báyìí
Èèyàn ti kú o.
lábẹ́ ìjọba ẹni kan. Ọ̀rọ̀ Umar ni wọ́n sọ nígbà tí ń ṣe ìjọba lọ́wọ́.
نعم.
Ó ṣèjọba lọ́wọ́.
Òun wàá daṣọ bora lóru.
Yóò daṣọ bora.
Láti bí aago 10:30 yóò máa rìn ká.
Yóò máa rìn káàkiri.
Chairman, bóòlù ìjọba Umar, yóò máa bí àwọn èèyàn.
Yóò máa béèrè láwọn èèyàn.
Yóò máa bí àwọn èèyàn.
Yóò máa bí àwọn èèyàn.
Ń wá ń lọ, ń wá ń gbọ́ ẹkún láti bí ìsìjà títí lóru.
Síjà yìí ti lóru.
Bí 12:31.
Bẹ́ẹ̀ni.
Ń wá ń tọ ẹkún lọ. Ẹ̀kọ́ tó sí bí.
Ń tọ́ ẹkún lọ.
Ń tọ ẹkún lọ.
Ń tọ́ lọ.
Ó wá tọ́dọ́dọ̀ ìyá kan.
Lọ́dọ̀ ọ̀yá kan.
Tó gbóúnjẹ kaná.
Ó gbóúnjẹ kaná.
Ọmọ rẹ̀ kan wá ké.
Ké.
Ebi ń pa mí.
Bẹ́ẹ̀ni.
Ń jẹ òun ò tètè sún tiẹ̀.
Kò tètè sún tiẹ̀.
Umaru wa ní, Umaru wa ní, màmá.
Màmá.
Amirul Mu'minin. Ẹ̀ sì fọmọ yìí lóúnjẹ.
Ẹ̀ sì fọmọ yìí lóúnjẹ.
Ó lóúnjẹ kí ni?
Oúnjẹ kí ni?
Níjọba Umaru la wà.
Ìjọba Umaru la wà.
Ọmọ mi ò lóúnjẹ jẹ.
Allahu Akbar.
Èyí tí wàá gbé kaná yìí ńkọ́, olókùúta ni.
Olókùúta ni.
Ó ní sọ̀rọ̀ àyókù náà, wọ́n sọkún sùn ni. Ń dáná mọ́kúta pé ẹ̀yin ọmọ mi, oúnjẹ bẹ́ẹ̀ délẹ̀. Wọ́n sáré pé kìnìún kan ń hó lórí iná. Ebi wá pàṣẹ fi sọ̀rọ̀ sọ̀rọ̀ kan yìí, ó pẹ́ sùn ni.
Ó pẹ́ sùn ni.
Lórí ẹ máa wà nù ọmọ. Kódà bẹ́ẹ̀ wọ́n ọmọ yóò kàn yájú nígbà tó yá.
Bẹ́ẹ̀ni. Tí ò ní gbà.
واتقوا فتنة لا تصيبن الذين ظلموا منكم خاصة.
Jàmá, olùbá gbé ọkọ.
Ó gbọ́ ẹkún.
Olùdáná nígbà kìí àmọ̀.
Ó ló ń dáràn.
Ìjọba àwọn ìyá kan ò rí ọmọ rẹ fún lóúnjẹ, ìyá kan, ìyá kan.
Ìyá kan. Ìrọ̀ ọmọ rẹ̀ fún lóúnjẹ.
Ló bá lọlé.
Ló lọlé.
Ó wá lọ fẹ̀yìn irú àpò oúnjẹ.
Àpò oúnjẹ.
Fún ẹ aláṣẹ Aláṣẹ mùmíní.
Aláṣẹ mùmíní.
Ẹ̀yin kìíní wọ̀nyí dáràn. Ẹ tiẹ̀ kí ànípa ìgbésí ayé wa.
Ìgbésí ayé wa.
Ó wà lọ, ẹ bá ṣe lẹ́lẹ́ yìí o. Ó wà lọ fẹ̀yìn ara rẹ̀ pọ́n oúnjẹ.
Ó lọ fi pọ́n oúnjẹ wá.
Ó wá gbé fóbìnrin, ó ní màmá.
Màmá.
Ó bá ní gbé fún yín ẹ̀ olórí ikú rẹ̀ gbọ́n tí mo sọ jọ.
Ó gbọ́kọ́.
Òun náà sì ló dúró yìí.
Òun náà ló dúró yìí.
Kó sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀.
Ìyá ṣẹ̀ṣẹ̀ wàá dáná lóru.
Lóru.
Wá àwọn ọmọ ti sì bìà.
Wọ́n ti sì bí à.
Wọ́n máa wá sọ pé wọ́n lọ.
Ọlọ́run.
Pẹ̀lú ẹyọ kan péré yìí. Bó o ní ṣe rí ọnù rẹ̀.
Allah.
Obìnrin kan péré.
Obìnrin kan péré.
Ó sun ẹkún rẹ̀ tó fi lọ bọ́lọ̀ ni.
Tó fi lọ bọ́lọ̀ ló fi sunkún.
Obìnrin kan. Ẹ wá wo iye àwọn orí tà sunkún báyìí. Ẹ wo iye orí tí ń dààmú.
Tí ń dààmú báyìí.
Tẹ̀ fìtínà wá.
Ṣé ń fìtínà wa?
واعلموا أن الله شديد العقاب.
Gbogbo kìràkìtà yín náà sì pa wá lẹ́kún náà lẹ́mìí yín.
واعلموا أن الله شديد العقاب.
Ó wá di àárọ̀.
Ó dàárọ̀.
Ó mọ̀ wá ní kan lọ pè yá yẹn wá.
Ẹ lọ pè wá.
Wọ́n wá pè dé.
Wọ́n pè dé.
Olóṣè mọ̀ mí.
Ṣé mọ̀ mí?
Ó ní mo mọ̀ yín.
Mo mọ̀ yín.
Aláṣẹ mọ̀ mí ní.
Aláṣẹ mùmíní.
Àmọ́ ẹbí ló lálẹ́ àná fa. Màmá ní ń bínú. Ó ti déwájú mọ́. Kò lè sọ pé òun bínú mọ́. Ó lé mi náà ni mo wá bá yín nígbà tó máa yẹn sọ fún.
Allah Akbar.
Èmi náà lẹ sípèlè mi tí mo sì ń gbọ́ fúnra mi.
Gbọ́.
Èmi náà mo fẹ̀yìn ara mi oúnjẹ wá. Ẹ má bínú, ẹ dáhùn tí ẹ bá ti ní tó gbin gẹ́nu ìjọba mi, ẹ sọ fún mi.
Allah.
Bá a sọ fún yín, ẹ̀wọ̀n kó ló kù sí. Ṣé ẹ gbọ́?
Ṣé gbọ́?
Gbogbo tó sọ ọdún ẹ lẹ́tà bọ̀m̀bù Lẹ́fi pa wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọn ò rò pẹ̀lú mímọ́ lónìí.
Orúkọ ẹlòmíì máa.
Bó o lọ wí jèrè.
واعلموا أن الله شديد العقاب.
Lára nǹkan tí máa dá làásìgbò lẹ̀ fìtínà.
Wọ́n dá fìtínà lẹ̀.
Àlìjáàhù.
Naam.
Iyì túláàsì tẹ̀ ń wá.
Iyì túláàsì tẹ̀ wá. Iyì túláàsì.
Ẹ̀ ń dà wá láàmú.
Ẹ̀ ń dà wá láàmú.
Wọ̀ká fún mi ṣe àwà. Adùn burúkú tẹ̀ ń lé ká.
Àdùn burúkú tẹ̀ ń lé kiri.
Kò jẹ́ ànísìnmi mọ́ lónìí.
Ìyá nísìnyí wọ́n lè ní.
واعلموا أن الله شديد العقاب.
Èyí jọ̀mọ́ wa. Òjòjò ìfẹ́nu kan àwọn pẹ́pẹ̀pẹ́ láti ìdé báńkì.
Láì sí dé báńkì.
Ẹ̀yin lẹ súnmọ́ aládùúgbò lẹ́nu àwọn tí wọ́n ń dààmú kan tó rówó kó wa.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi tẹ gé nínú owó rẹ̀ tẹ gé 1,000 ẹgbẹ́ yín ló fi ránṣẹ́ sí i.
Owó ẹ̀.
Allah.
Ọmọ rẹ tó wà lẹ́kọ̀ọ́ ó ní kó fi ràdájì àkóso mọ́. Lójú kan náà ẹ̀yin wá gé ẹ̀ wá ń yọ̀.
Ẹ̀yin gé. Ẹ̀yin yọ̀.
Sọ ọmọ tó lọ́wọ́ gé nu ayé ìyá jẹ náà. Ètò sáré ṣe mítìnì bí nǹkan bá ti wọ́n lẹ̀ máa jẹ lọ ẹ̀ jẹ bọ̀.
Ẹ jẹ bọ̀. Ẹ padà bọ̀.
Bí nǹkan bá ti wọ́n ẹ̀ mọ̀ gbọ̀ngàn bọ̀.
Ẹ mọ̀ gbọ̀n Inú yóò máa dùn.
Lè yóò máa dùn. Kéèyàn wọ báńkì kó mọ̀ rówó káàkó sì máa ta owó lẹ́gbẹ̀ẹ́ báńkì.
Lẹ́gbẹ̀ẹ́ báńkì.
Àkàn sì wọ̀ lẹ́wọ̀n rówó àkàn wá èlò lẹ́fẹ́sẹ́.
Lẹ́fẹsẹ́.
Àwọn báńkì gbàbọ̀dè.
Wọ́n gbàbọ̀dì.
Kálukú wa di ẹ́jẹ̀ǹtì èmi ó ta 1 million ń kò yẹ báyìí wá kọ́ ojú sálárì kan tẹ gbà kí lẹ fi ṣe kátó wí àràmù tẹ fi kún.
Àbí kátó owó ìpè.
Ẹ̀yin ò lè wọn.
Ẹ̀yin ò lè.
Amúrọ̀bà ń bẹ bẹ́ẹ̀ rọ̀bà lẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Olè báírò.
Olè báírò. Ìyá mi ò wà lọ ìdáàbò bàbá mi ǹgbà náà ǹgbà jẹ 5,000 náà nígbà 5,000 ẹ̀tún gé 1,000.
Ẹ̀gẹ́ 1,000.
Sókà tó fẹ́ ṣe tẹ́lẹ̀.
Kòkà.
Ẹlòmíì kó tó lówó ránṣẹ́ sí ìyá rẹ̀ kó tó fi ránṣẹ́ àárò ní ṣe lẹ́kọ̀ọ́.
Àárò ní ṣe.
Ẹlòmíì tẹ̀ lọ́kọ̀ ní Kaduna ni. Tọrọ kọ́bọ̀ ẹlòmíì wà lóko gọ̀bẹ̀ nísìnyí kò tí ì wọlé sùn.
Bẹ́ẹ̀ni.
Tọrọ kọ́bọ̀ tí a ń dájọ́ èyí kan wá ń gé inú yín wá ń dùn.
Inú yín wá ń dùn.
Ẹ̀ ń pa owó sápò tí ó jò.
Allahu Akbar.
Wọ́n ń gbà fún wọn dáhùn.
واعلموا أن الله
Ànábì wọn sọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam.
Ònìyà Hakim hìnà Al-mala khadirun hulmun. Oníṣẹ́ rí owó yìí.
Owó yìí.
Ẹ̀gbọ́n khadirun tó bá green tó fine hasanun. Owó mà dá, owó tẹ̀ rí, ànábì lówó tẹ̀ rí dá púpọ̀.
Ó dáa púpọ̀.
Ẹ̀ dábì ló dáadáa.
Owó tẹ̀rí ó dáa púpọ̀.
Ànábì lówó dáa.
Owó dáa.
Ẹ̀gbọ́n, owó dáa o.
Owó dáa.
Kódà hulmun, owó dùn.
Owó dùn.
Tọ́ba lówó lọ́mọ gùn yọ̀bọ̀.
Ọmọ gbọ̀n yọ̀bọ̀.
Inú rẹ̀ máa dùn.
Ọ̀rẹ́ ọmọ dùn.
Lọ́dọ̀ bá lẹ́gbẹ̀ẹ́ bí sẹ́ ń fò lálẹ́, owó nù.
Owó nù.
Èmi gán njọ tó bá tákò tó bá kún tó sẹ̀dá lẹ̀, ẹ̀ mọ̀ lára mi, ọmọ yóò ti mọ̀. Njọ tó bá ti wá dídé kámẹ́ǹtì àtúntò wọ̀. Bí àmàlà bá lówó lọ́n tiẹ̀, Ilẹ̀ góòlù nínú wákàtí ó rà.
Lówó lọ́n tiẹ̀. Bẹ́ẹ̀ni. Ìdúró lórí ilẹ̀ àpáta.
واعلموا أن الله شديد العقاب.
Èyí tó sì ń jáná sí i tó bá ti lo dìsáínà báyìí, owó bẹ̀rẹ̀ rẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni. Owó bẹ̀rẹ̀ rẹ̀.
Mo jẹ́rìí ẹ̀, yóò lówó lọ, kò ní bóde, yóò tilẹ̀kùn mọ́rí ni.
Adó títì. Owó bẹ̀rẹ̀.
Tó bá ti dúró ta ẹ̀mí tẹ́ fẹ́ wà nù.
Ẹ̀ Tí ń dó.
Àsọwọ́ dáa jẹ̀mọ́, ọlọ́mọ tó wọ́n sọ̀tà wa.
Àmín.
Ẹ̀ sàdé dáadáa.
Àmín.
Ànábi wa ni faman àhádà ubi sàkáwàtì nafsi búuri kàdà òfin. Gbogbo ẹ̀dá tó bá gba owó tó wá owó rí.
Wọ owó rí.
Bisakawati nafsi, tó wà pẹ̀lú ẹ̀mí tó dáa, tí ì ṣe ẹ̀mí àyà kókó nàkí, búuri kàdà òfin.
Allahu Akbar.
Tí ó pààyàn lẹ́kún kó tó rí owó.
Pààyàn lẹ́kún kó tó rówó náà.
Wọ́n fi àlùbáríkà sí owó náà fún un.
Wọ́n fún àlùbáríkà sí.
Tó dé máa wọ́ ọ̀nà yẹn dàdúgbò wa lọ, ẹ lọ tún mítìnì yín ṣe.
Ẹ̀rọ tún pàdé.
Owó tẹ̀ ń já o, ẹ má jẹ́ nǹkan tó dá o já kò lára yín.
Bẹ́ẹ̀ni.
Àwa ń kìlọ̀ fún yín ni, bẹ́ẹ̀ sì mú alọ́ta ẹ̀ tó abájà.
Ẹ̀tọ́ abájá. Ẹ̀tọ́ abájá.
Ẹ̀ tó.
Ẹ̀tọ́.
Ǹjẹ́ ń jọ̀kọ́ níbi ìṣẹ́wọ́ àṣẹ lòmí ò tí ì máa rákò.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni.
Nínú ẹ̀ tẹ́ gbé bá gúdúgbẹ́ gúdúgbẹ́ síwájú nísìn. Gòyí kẹ́tọ́ náà dàgbà, ẹ ti dúró lẹ́yìn àgbòtẹ́ wọ́n wá sí ìrí mi.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀dá tó bá rí owó yìí pẹ̀lú ẹ̀mí gbọ́dọ̀ bá ń fa àlùbáríkà sí ní níyàn láàké tó rí, búburú kàdà òfin yìí.
Olówó yìí. Allahu Akbar.
Àlùbáríkà wọ owó náà.
Àlùbáríkà owó náà.
Túláàsì kọ́ni kẹ́ pààyàn lẹ́kùn. Ẹ ti rí iye tẹ́ ẹ fẹ́ rí, ẹ ti kọ́lé, ẹ ti níláárí.
Níláárí.
Àsìkò tí nǹkan wá fẹ́ dàrú yìí, rúkṣọ̀ ló yẹ kẹsẹ̀ báwọn èèyàn, ẹ̀jẹ̀ ló yẹ kẹsẹ̀.
Ẹsẹ̀ dẹ̀.
Òkè le, àárín le, ìsàlẹ̀ náà tún le. Tani ká máa sọ̀rọ̀ sínú gbogbo yín?
Àbí?
Àwọn aláṣẹ kọjú sọ̀nà mọ́ òwò lẹ̀ mọ́. Àwọn tó wà láàrin wọn yín epo pa, wọ́n tó ba gbogbo nǹkan jẹ́. Èyí tá a tún wá lẹ́ sànú wa, ẹ̀ tún wá ń gé owó, ẹ̀ ń gé owó àwọn ìyá tó léwu lórí.
Allahu Akbar.
Ẹ̀ bẹ̀rù yóò tẹ́ dàgbà tẹ̀sán òkè.
Ẹ̀sán òkè. Ẹ̀bẹ̀rù.
Ìyẹn fẹ́ jẹun kò rówó gbà.
Èrò gbà.
Ó lówó lọ, ó lówó ní pamọ́, kò wá sí kí ni jẹ̀mọ́ Kò wá rí gbà.
Èrò gbà. Èrò gbà.
Ẹ wá lẹ́nu kan ló ṣòfin. Kí ni jọ́fin? Kí ni jẹ́ ìfẹ́lẹ̀? Ẹja ní jẹ́ ìfẹ́lẹ̀.
واعلموا أن الله شديد العقاب.
Òun nìkan sì dá dúró ní yàrá.
Tó yàrá.
Àmọ́ àwọn àgbàyà tó fọ̀rọ̀ lọ. Ọ̀rọ̀ tẹ̀ kúrò síta pé ẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Kẹ́kẹ́lùkù dá ọgbọ́n ọpọlọjọ́. Ẹ wo interview táwọn yẹn ń ṣe lórí TV. Ẹlòmíín sì ń sun ẹkún.
Bẹ́ẹ̀ni.
Ẹ wà considerate at all.
Ẹ̀rọ tẹ̀lé mi.
Ẹ̀yin wọn sunkún.
Ẹ̀yàn ń sunkún.
Ọkọ̀ fún wa lọ́jọ́ mẹ́rin nílé epo.
Epo.
Ọ̀kan yìí wá gbé kẹ̀kẹ́ àtọ́sẹ́ lọ bẹ́ẹ̀.
Wọ́n lọ rẹ̀. Bẹ́ẹ̀ni.
Wọ́n sáré wẹ̀ lásùbà.
Kílẹ̀ tó mọ́.
Kí ló tó má wàá gọ sí nìkan wá sílẹ̀kùn ọkọ̀ rẹ̀.
Ẹ̀kọ́ ọkọ̀ lẹ̀.
Tó epo ìlú ní afẹ́ rà tó fi ń sunrun mẹ́ta.
Àbí?
Inú mi pọ̀.
Èló lepo? Èló?
Èyí ṣe máa jìyà kan tó bá ní.
Àbí?
Nta ní tá a ní.
Ta ni?
Àwa tó ń jìyà rẹ̀.
Àtúnjìyà rẹ̀.
Àwọn ọlọ́kadà nísìnyí ẹ̀rí àánú lẹ́yìn mi.
Ọlọ́kadà. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, owó láti transfer owó fẹ́ yìí.
Àbí?
Èyí kàn bọ́ọ̀lẹ̀ yóò wọ́ ni lọ́dàbọ̀ lọ. Ẹ dúró ná, èyí náà dà.
Ẹ̀dá.
Ọ̀kadà lẹ kó jọ rẹ́gẹ́dẹ́, bóun ló ṣe transfer owó fún ẹ. Àwọn kìnnì kan bẹ tí ò ṣeé ṣe nítorí máa gbà wá lọ́jọ́ tó pẹ́ ni ẹ má kì í mọ́lẹ̀ gíra. Àwọn ọmọ ìjọba, ẹ má jẹ́ fìtínà bẹ́ẹ̀lẹ̀, ara ti ń ní àwọn èèyàn. Ẹ dákun.
Ẹ dákun.
Ẹ má jẹ́ ká ìbínú tálíkà ò dáa.
Nínú tálíkà ò
Wọ́n jà bí ká yóò parẹ́ nípa.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀lẹ́ tí ò lákàntì náà, àìmọye tí ò lákàntì wọ́n á kúrọ́. Ẹ má bínú bàbá, àkáǹtì mi wọ́n mi ò rówó ń bẹ̀ ni èyí ń búrẹ́dì lómi mò ní kò mọ́ wá lọ.
واعلموا أن الله شديد العقاب.
Kódà ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ lọ́ọ̀dẹ̀ nísìn àkáǹtì náà kúrọ́ mọ́ ẹ̀dá jẹta rí o òtùkà báńkì náà wà lóyún rówó gbà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Nẹ́tíwọ̀kì Nẹ́tíwọ̀kì ò dáa.
Àwọn ní ẹ̀rọ owó sí kìíní
Ló sì kí ni
ní rówó gbà à ń tò ní nígbà mo sì tó tó yẹ ńkọ́ mi mo láti padà wálé tí mo rí gàrí mẹ́rin mo máa rówó gbà kí n máa fún ọ padà yóò tún mu gàrí àwọn. Gbogbo ọmọ tó gbowó sùkúù náà bó o láti máa fún ọ lówó oúnjẹ.
bó láti máa fún ọ lówó oúnjẹ.
Kò ṣeé ṣe, ẹ̀yin náà sọ̀rọ̀ bí ò ṣeé ṣe. Gbogbo àṣàlù èbó tẹ kọ́kọ́ ẹgbẹ̀rún ọdún tí ìlú èbó ti débi tí ẹ lọ tí ẹ ti jí, àwa sì ń sùn lọ́wọ́.
À ń sùn lọ́wọ́. Bó la wà ń gbà.
Ẹ wá máa gbọ́n tá ànábì sọ. Oníwàmánì àhádàú bí ìṣòráfin nafsi lam yubarak fihi. Ẹ̀tọ́ wa gbàwó lọ́wọ́ àwọn èèyàn pẹ̀lú ẹ̀mí tẹ́ bá ṣe ṣe
Tó gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ẹ̀sìn tẹ́ bá ṣe.
tó pa àwọn èèyàn lẹ́kún.
Tó pa àwọn èèyàn lẹ́kún.
Ànábì ní wọ́n náà ṣe lè wó pọ̀ tó, Ọlọ́run ò ní fàlùbáríkà sí.
Ó lè wó Ọlọ́run ní fún àlùbáríkà sí.
Ó lè lọ́wọ́ mi o bàtọ́ pẹ̀lú àti tí a ní sọ tiẹ̀ dé lálẹ́ yìí nù.
Ó ní. Tiẹ̀ dé lálẹ́ inú. Tiẹ̀ dé lálẹ́ inú.
A sì ní bẹ́ẹ̀dì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tó lókàlùkù ní àtẹ́.
Àtẹ́.
Níjọ́ táwọn àfáà ní mo sọ mo làmọ́lẹ̀ ni mo sì lémi náà nínú àfáà mo wà. Tá a bá ń ṣe tí ò dáa ní kọ́nà gbà kó lọ wa. Kí lẹ̀ ń bá ká?
Kí lẹ̀ bá kiri?
Ẹlòmíì máa ní pàdátàdà ọmọ òun dá mi gbóná jóra. Owó kan náà fẹ́ gbà náà rẹ̀.
Bẹ́ẹ̀ni. Nínú owó àrámù tó kójọ.
Nínú owó àràmù tó kó jọ. Wọ́n gbà bí wọ́n dá.
Wọ́n gbọ́.
Bẹ́ẹ̀ yóò ṣe kó máa nísìn iye tó fi àga rẹ̀ ti lọ ó ti lé, ó ti lé.
Ó ti lọ. Ó ti lé.
Wọ́n fọkọ̀ kó àtẹni tó wùrí irú tiẹ̀ wá náà.
Wọ́n fọkọ̀ kó.
Nǹkan wá gbówó lé.
Kò sí nǹkan gbówó lérí.
Gàrí tí wọ́n sì.
Ó ti wọ́n sí.
Èlùbọ́ tí wọ́n sì.
Èlùbọ́ wọ́n sí.
Èlùbọ́ olóko ọba gbọ́dọ̀ ti dé díẹ̀.
Tàbí.
Sẹ̀mọ́ gan ní sèdè èrí làjẹ́ ni kò yí à.
Èyí à.
Èrí bó ṣe rí ni. Ẹ bá jẹ́ tábà inú wa máa rùn yẹn. Ìyá Ọlọ́run mọ tí ẹ lọ mọ. Sèbí yẹ fún rẹ lára. Àwọn náà ti di pé tí ẹ ní nǹkan tí wọ́n ní ẹ jẹ́ àbù nǹkan là.
Ẹja bu nǹkan là á.
Bù nǹkan là gbogbo ẹ. Wàhálà ta kò sí.
Wàhálà ta kò sí.
Lọ́la ní ìsìntàn ọmọ ẹlòmíì tó fẹ́ gbowó oúnjẹ lọ sùkúl kò mọ tí ó fún.
Kò mọ tí ó fún un. Bẹ́ẹ̀ni.
Èyí sì ni mọ̀ lówó lọ́wọ́ lówó tó níbi tó ti lè gbà á.
Àbí?
Ẹ̀yin náà sì lẹ́ni á máa kó lọ báńkì tẹ̀ ń pariwo àti ìfẹ́ yìn á jẹ lẹ́bi ní ká máa kó lọ.
Ẹni á máa kó lọ. Ẹni ká máa kó lọ.
واعلموا أن الله شديد العقاب.
Wàkàrà kàlẹ́bì yàkúlù wà láàyè ṣùgbọ́n. Ẹ gbọ́. Ètò wa dàbí ẹni tí ń jẹun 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 tí ò yó.
Tí ò yó.
Ẹ jẹun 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 ẹ yóò ní.
Ẹ yóò dè ní.
Ẹ wá jẹ débi ìdín. Ẹ wá jẹ lórí tálíkà.
Lórí tálíkà.
Ẹ jẹ lórí mẹ̀kúnnù.
Lórí mẹ̀kúnnù.
Owó tẹ́ ní òsín báńkì.
Wọ́n ní òsín báńkì.
Nǹkan rẹ̀ kan fọ́n dànù ni.
Wọ́n fọ́ dànù.
Tẹ́sán lọ́wọ́ tí wọ́n fọ́n yàyàyà.
Wọ́n yàyà. Wọ́n lẹ̀ mọ́ra wọn.
Bí tẹ́ tiẹ̀ wá yà kàdé gbogbo tó wá ṣènáwó lẹ́nu tó mẹ́ta rẹ̀ kò sówó ń ta àwọn afáwọn ń ṣàdúrà dáalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó fẹ́ ná ₦1 náà yóò máa
Wọ́n transfer.
yóò transfer ₦1 ọwọ́ àláti ₦1 orí ibú bó la ṣe gbà wí.
Bó la ṣe gbarú eléyìí.
Tó ẹnìkan tó ní ẹ mọ̀lúdì kan tá a sẹ́ni ẹ máa fi chẹ́ẹ̀kì ránṣẹ́ ló bá kọ 5,000. Ó ní ọlọ́mọdé gbà láìláì. Mo yọ̀ǹda èmi láti mú ìdí. Allahu Akbar. Lọ́tún wa kọ́ sí ara chẹ́ẹ̀kì.
Sọ̀rọ̀ chẹ́ẹ̀kì. Ẹ̀yin ló lọ gbà ó.
Gba ọdún sọ wọ́n dà gbàtà gbàtà. Rádaràda. Abẹ́rẹ́ rí nǹkan ni.
Àbí?
Ọlọ́wọ́ ní àwọn èèyàn.
Ara ní àwọn èèyàn.
Àwọn èèyàn wọkọ̀ náà wọ́n fẹsẹ̀ rìn lówó lé ní.
Wàláì, wọ́n fi ẹ̀rú gbé.
Jàmáà wa Nabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní layati yanna ala an-nasi zamanu. La yubali al-mar'u bima akhadha al-mala amin halalin am min harami. Gbàkan bọ̀ lórí àwọn èèyàn.
Lórí àwọn èèyàn.
Ànábì ló sọ bẹ́ẹ̀ o.
Sallallahu alaihi wasallam.
Ó láwọn èèyàn ní kọ̀ mọ́ ọ̀nà tó fi máa rówó.
Ọ̀nà tó mọ rówó.
Ọ̀nà aláàlú ni àbí àràmù àdàlú lówó jẹ́.
Pẹ̀lú.
Ẹ dákun, epo tí wọ́n àti gbà síbẹ̀ kọ́.
Àgbà.
Èwo ni lítà tẹ yín pa?
Ìrò tó ń lítà rẹ̀ tó ń yípa.
Ẹ dákun. Torí ńgbà tí ńgbà ìgbàlẹ̀ sọ pé tèmi tẹ́ ra lẹ́ ń tà síbẹ̀ kọ́.
Lẹ́ńtà.
Ó dá àgírí pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni, agbọ́yùn.
Ń tẹ́ ra lẹ́ ń tà. Lítà tí ẹ yín kọ́.
Àbí?
Tẹ́ ra yín náà.
Tíjọba náà ló tó bá yíyan náà.
Ìyẹn wàá rí owó gidi yóò dàbí tọ̀.
Tó dàbí ìtọ̀.
Kò tiẹ̀ wàá gbéra.
Àbí?
Gbéra ó lẹ̀ mọ́lẹ̀.
Kéjì 5 litre, wọ́n sì gbé epo 10 litre.
Bẹ́ẹ̀ bá dà á sínú kẹ́kì bẹ́ẹ̀, wọ́n máa mi wò.
Wọ́n máa mi wò pé àà.
Lẹ́yìn bá gbọ́ ọmọ tí ó gbọ́, ọ̀rọ̀ pé orin gbogbo yìí.
Wàláì.
Ó sì rà á pé.
Ó rà pé. Ìkárè epo tán jò ní wá bú ẹkún. Ó kó ní sì gbélé ìdílé báyìí.
Abdullahi ìdákìní.
إذا الإيمان ضاع فلا أمان.
Bí o bá ti sí ìnígbàgbọ́, tí ìnígbàgbọ́ bá ti sọnù, ìdá ìmọ̀ dọ́ à.
Tí ò sí nígbàgbọ́. Tó sọnù.
إذا الإيمان ضاع فلا أمان.
Tí mọ́nì bá ti lè sọnù, Lárúbáwá, tí ìnígbàgbọ́ bá ti lè sọnù, káàyàn bẹ̀rù Ọlọ́run mọ́, fàlà àmàlù kò ní sí gbàgbàgbọ́, kò ní sí ìfọ̀kànbalẹ̀ mọ́.
Tó lè sọnù. Tó sọnù. Tí èmi sí ìfọ̀kànbalẹ̀ mọ́.
Ìfọ̀kànbalẹ̀ dá lónìí.
Wọ́n dà wọ́n lè nìyí.
Wọ́n láàbù yẹn.
ولا دنيا لمن لم يحي دينا. ولا دنيا، ولا دنيا لمن لم يحيي دينا.
Gbogbo ẹ̀dá tí ò bá ti yí ẹ̀sìn, tí ò fi owó rẹ gbajúmọ̀ rẹ, tí ò lọ mẹ́sìn, dúnìyà ayé ò ní sí fún ayé padà dàrú mọ́ ọ lọ́wọ́ rẹ̀.
Tí ò lọ Padà dàrú mọ́ lọ́wọ́ náà ni.
Bó o lè fẹ́ sọ Nàìjíríà dà?
Ó lè fẹ́ sọ Nàìjíríà dà yìí.
Ẹ dákun, ẹ wá nítorí ìbò tí ẹ fẹ́ dì, kọ́ bá di wàhálà, ẹ fi kó kó lẹ̀.
Wọ́n fẹ́ dì.
Ṣé ẹ kó kó lẹ̀ ńjọ́ tẹ̀yìn fẹ́ dìbò?
Àbí lọ́tọ̀ yìí fẹ́ débẹ̀.
Ńjọ́ tẹ̀yìn fẹ́ débẹ̀, ṣé ẹ kó kó lẹ̀?
Wọ́n ti kókó.
Alábòsí ni.
Alábòsí ni yín. Alábòsí ni yín.
Ẹ dáhùn yín náà, wọ́n fẹ́ lóore yín.
Àbí? Ee, ọ̀sán ìsìn.
Ń tọ́ tẹ̀yìn ń wá kò, ṣé wọ́n kó kó lẹ̀?
Tẹ́ ń wá kó.
Ṣé wọ́n kàn lẹ́ gbé yìí wọlé?
Owó kan náà gbé wọn.
Àbẹ́ lówó náà ni, ṣé bẹ́ẹ̀ lówó náà?
Ẹ lówó lọ́wọ́. Ẹ lówó lọ́wọ́. Ó sì sin lẹ́wà kókó.
Alábòsí ni.
Ẹ̀sán ìsìn débẹ̀.
Wọ́n ní káwọn bá àrìn ká náà fi ní képo tó wọ́n.
Wọ́n bá nìkan.
Sẹ́ni tí òbí mọ náà ṣé ló ṣèlú ni?
Sóró sèlú ni.
Aláàárẹ̀ tó ń lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ kọ̀ sídà àwọn kan tí wọ́n yé sára èyí tẹ̀ ń jà. Lẹ́yìn lẹ́mọ tẹ̀ ń jà sí àtẹ̀kọ́ àtàlẹ́kọ́ náà máa tẹ́ fọwọ́ nù.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ìlójọ yìí.
Ẹ̀wá fara ni wá.
Ẹ̀ ń fara ni wá.
Ẹlòmíì nísìn ó ti páàkì mọ́tò rẹ̀, ó yà lọ wá kẹ̀kẹ́ rálì.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó gbé lórí ẹrù ọkọ̀ nígbà tí ń bọ̀ ní láti ilẹ̀ Haúsá tó so mórí àjà, ó yà rí ohun tó táyà rẹ̀ pọ̀.
Haúsá.
Ẹsẹ̀ ló jìyà, ẹsẹ̀ lépo.
Ẹ̀wọ̀n tí wọ́n fẹ́ sọ ádà.
Ẹ̀rọ náà sọ ádà.
Haúsá wa ń sun ẹkún. Wọ́n ní ẹ̀rọ àwọn yìí kó lọ báńkì.
Báńkì.
Bọ́ọ̀lù ó ti ṣe. Ìlú mi ń bẹ kẹ́tù kan ọ̀nà ẹ̀ kọjá bí síbàdàn.
Síbàdàn.
Wọ́n sì ń sáyé wọn nínú igbó.
Wọ́n sáyé wọn.
Ràkúnmí wọn mọ bùkà kẹ́tẹ́kẹ́tẹ́ àwọn ẹ̀dẹ́ ń dá oko tá ń jẹ, wọn ò ní bùkátà sáyé lẹ́yìn tí wọ́n dáko. Wọn ò fẹ́ kọ́lé, wọn ò fẹ́ ra mọ́tò.
Ọ̀fẹ́ ra mọ́tò.
Tí ò bá sínú àwọn ni ibi ó ti pa á kú.
Ibi ó ti pa á kù. Bùkátà àti ẹnìkan ti dáko.
Oko su ẹlòmíì ó tó dẹ̀ di ọ̀fà yìí.
Ó tó dájú ọ̀fà yìí.
Oko ata ní ìjẹba wọn bẹ àwọn tó ń tra fún ká bẹ́ẹ̀ bá dé oko òwú mi ó kọjá bí sọ̀sọ̀gbò.
Òwú. Bẹ́ẹ̀ni. Oko ẹnìkan.
Lóko ẹnìkan ṣoṣo. Àti ọdún màlúù dáko.
Màlúù dáko.
Tí tó sùn pàbá ìjọba irú bó ṣe yọ ẹ̀, wọ́n tún bóde lóru, wọ́n tún máa kọ́ mi lọ ní.
Wọ́n máa kọlẹ̀ ẹ̀sọ́.
Wọ́n kọ́ létí àbà àbà ni wọ́n ń gbé, wọn ò rẹ́ ni wọ́n ṣe ń pa, wọn ò wọṣọ gidi, oko wọn ti ṣe oko wọn sùn sí. Àwọn náà ń tajà gbọ́dọ̀ ń kówó lọ bá kówó máa gbọ́jà lọ ní tiẹ̀. Ibẹ̀ làwọn ọkọ̀ ńláńlá ti lọ kó nǹkan tá à ń jẹ wá.
Allahu Akbar.
Wọ́n gbọ́ àbí wọn dáhùn.
إذا الإيمان ضاع فلا أمان ولا دنيا لمن لم يحيي دينا ولا دنيا لمن لم يحيي دينا.
Ara wọn táwọn wí nù.
إذا الإيمان ضاع فلا أمان
Olówó wọn lọ bá gbà náà.
ولا دنيا لمن لم يحيي دينا.
Ló kọ́ lọ tó ti bẹ́ẹ̀ ní olówó lọ.
ولا دنيا
Wọ́n tọ́ fọ́ọ̀mù fíìlì ọ̀lú.
لمن لم يحيي دينا.
Àwọn ọ̀rẹ́ mi ti lọ lónìí.
إذا الإيمان ضاع فلا أمان.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Ṣé mo lè sọ̀rọ̀ pa àmọ́ náà? Kábí kí lẹ́sẹ̀ ká mọ̀ lọ dé. Torí bí a ṣe ń gbọ́ pé ilé ìgbọ́ káàkiri àgbáyé ẹ̀ ní ṣòfò.
Amina.
Wọ́n náà fẹ́ sọ Nàìjíríà nínú òyìnbó. Sẹ́mi tí èbó nílẹ̀ yìí ní. Èbó tí ó kú ní president tó lọ́mọ lẹ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni kò ní kánsọ̀rọ̀ lásán ìdí sí pa.
Ẹ̀ẹ́dì sí kankan mọ́.
Ẹ wà máa rìn ká.
Ẹ máa rìn ká.
Bí orí tí ń sàngi. Lárí kánsẹ̀lọ̀.
Iṣẹ́ yín olóṣèlú.
Ẹ̀yọ ẹ gbọ́dọ̀ níṣẹ́ kan.
Oníṣẹ́ kan.
Bẹ́ẹ̀ bá sòṣèlú ẹni jẹ́ fámà. Wọ́n lè dá fáàmù lẹ̀. Lọ́tọ̀ bá kú ònípò, wọ́n sì kọ́ àgọ̀ wọ́n náà máa jí lóko ọmọ jíbọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ayé lọ́sìn kan ọ̀dà kẹtẹ̀. Ọ̀rìn káàkiri gbogbo inú tòbátì rẹ̀ ọ̀padà wálé wá sùn ẹ̀ wá sí pàmò.
Ẹ̀sìn kankan mọ́.
Tí ẹ̀ bá ti wá da ẹni ọdún 4 ẹ̀ máa wò rẹ̀.
Ẹ máa wòran.
Òsibí tí ẹ̀ ń lọ gbogbo àwọn tẹ̀ rà fọ́dún 4 yóò wá ya fọ́dún 4 míì.
Gbó.
Tẹ́ bá dìbò ẹ̀ wá ya àsọ̀ká bẹ́ẹ̀ bá wọlé máa ń kọ́. Ẹ̀ níṣẹ́ kẹ̀ pàtó mọ́.
Oníṣẹ́ kan pàtó mọ́.
Àfẹ́kẹ́ máa jẹnu kábí àjàká.
Ìyá àjàkà.
إذا الإيمان ضاع فلا أمان.
Ọkùnrin kan ló níyàwó àtọmọ, ìyàwó kan ọmọ mẹ́ta, kò wá sówó lọ.
Kò sówó lọ́wọ́ ẹ̀.
Àwọn ìjọba bẹ̀rù rádaràdà bí eléyìí náà.
Ìdájọ́ eléyìí náà.
Ó wá tilẹ̀kùn mọ́rí wá sunkún ìyàwó náà ní sunkún àbóde owó lọ.
Ọ̀wọ́ lọ ni. Àjọ.
Ẹ̀gbọ́n láhùn ní bí halalika an harami warzuqni bifadlika aman siwaka.
Àmín. Àmín.
Àdúrà tí wàá máa ṣe nù.
Àdúrà tí wọ́n ń ṣe nù.
Ló bá jáde nílé.
Ó jáde lé.
Ló bá lọ tàwa.
Lọ ta.
Ó wá gbá kábà mú.
Ó gbà mú.
Ọlọ́nà mo bóde pẹ̀lú ebi.
Pẹ̀lú ebi.
Jẹ́ ń wọlé pẹ̀lú ayọ̀.
Allahu Akbar.
Tó o bá tiẹ̀ fẹ́ fẹ́ mi wọlé àyàwó àtọwọ́ mi ti ń sunkún lọ nílé báyìí.
Ọkọ lọ́wọ́ ń lé báyìí.
Ló ta ọkùnrin tó báyìí ló bá rí àpò kan.
Lọ́ba kò kan.
Ó sí àpò báyìí.
Ó sí àpò.
Ká sọ pé ó wá bá bíi 100,000 bẹ́ẹ̀. Ẹ́ owó rè.
Owó rèé.
Bó ṣe gbé owó nù.
Ó bá gbé owó.
Ya òdìlé.
Òdìlé.
Ní bá rẹ̀ ní bá yọ̀ nílé ìdá.
إذا الإيمان ضاع فلا أمان ولا دنيا لمن لم يحيي دينا.
Káàmù sọ̀rọ̀ ìwí ni.
ولا دنيا لمن لم يحيي دينا.
Ajé gbogbo ló sọ.
Ajé.
Bó alẹ́ ti lówó.
Wà lè ti rówó.
Ó ní mo tà wá fùtà ni.
Mo tàwa fún tẹ́yìn.
Mo bá rí owó lẹ́gbẹ̀ẹ́ kan.
Mo rówó lẹ́gbẹ̀ẹ́ kan.
Ìyàwó ní ẹ rí owó ẹ sì gbé wá yìí.
Ẹ sì ń gbé bọ̀ wálé.
Ẹ mọ owó ẹni tó sọnù ni. Ẹ jẹ́ bí ó pa wá.
Èyí bí ó pa wá.
Ẹ dá padà sí tẹ́ gbé.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ bá dá wàhálà tẹ̀sí. Tẹ́ ẹ̀ jẹ́ jẹ òógùn wa tẹ̀ fìtínà wa.
Dàálà mú.
N tí ó ṣẹlẹ̀ sí ìjàgbára yín lọ.
Yóò jagbára yín lọ. Yóò jagbára yín lọ.
Kí n ṣe kí ni?
Kí n sì kí ni?
Àní ẹ dá owó padà sí tẹ́ gbé.
Àní lọ́wọ́ padà sí ẹ ti
Ẹ tó ní pé mi pa wá ẹ dolè.
Ẹ dolè.
Ẹ sì dolè.
Ẹ dolè.
Ẹ dolè.
Ẹ di olè.
Bẹ́ẹ̀ bá ní di olè. Sálárì yín nìkan ẹlòmíì gba 30 million. Wọ́n fi kíní kan kún kíní kan kún.
Àjẹmọ́nú.
Àjẹmọ́nú.
Àjẹsíta.
Àjẹsíta. Owó pa fẹ́ lálejò.
Àfẹ́lálejò.
Owó mo sùn díẹ̀ lẹ́nu ọ̀sẹ̀ mo fa so gbogbo kan náà dẹ́. Gbogbo ẹlẹ́gbà.
Gbogbo ẹlẹ́gbàá.
Kò ní ìdíkẹ́ fọ́ kan tilẹ̀ kúnnù mọ́.
Bẹ́ẹ̀ ni wàláì ẹ̀ lè kó ẹni gbogbo ọ̀fẹ́.
Ló bá dá owó padà.
Ó dá owó padà.
Ìyàwó àtọmọ lé kó lé.
Wọ́n lè kó lé.
Pètò ìbọn lè bí ń pa wá mọ́tò rí tiwa kọ̀ lọ sórí ibú. Ó gbówó débi tó ti gbé báyìí ó gbé kalẹ̀.
Yóò gbé kalẹ̀.
Lọ́dọ̀ kan bá ń pè ẹ̀dá kúta ló máa ní 100,000 ní pẹ̀tà ló rí àpò owó mi tó sọnù.
Owó mi tó sọnù, ta ló bá ń rí? Ta ló bá ń rí?
Ó lè ní mo rí.
Èmi mo rí. Èmi mo rí.
Àmọ́ kí n tó gbé kalẹ̀, èló lówó rẹ̀ tó wà náà?
Olówó rẹ̀ tó mẹ́mẹ́.
Ìyẹn ní ₦100,000 pípé náírà sí.
Bẹ́ẹ̀ni.
A olówó yín ni.
Owó yín nìyí.
Ọkùnrin wa ní gbé dúró bọ̀ sí gbé dúró.
Bí wọ́n sì gbé dúró.
Mo bùn ọ́.
Mo bùn ọ́.
Sọ wá rí kì í sọ owó yìí nìkan.
Owó nìkan.
1 million ọ̀gá mi gbé fún mi.
Mílíọ̀nù kan.
Mílíọ̀nù kan.
Ló gbé fún mi.
Sàárà ló fẹ́ owó ìṣètẹ́lẹ̀ náà.
Sàárà ló fi ṣe tẹ́lẹ̀.
Àmọ́ ní kí n dẹ́ ẹni tí ó bá gbà wò.
Allahu Akbar.
Ó ní kí n ṣe bí ẹni kó sọnù.
Ìwé ẹni tó sọnù.
Tá a bá rí olódodo 900,000 yòókù ni.
Olódodo èèyàn. Ìwé ẹni kó máa bọ́ ọ lọlé. Kó máa bọ́ ọ lọlé.
Ńgbà tó o ti sọ pé ìwọ ọwọ́ lọ rí. Ó lọ́nà tí ìbá rẹ̀ tó ní òdodo kí n mọ mú 900,000 yòókù bọ̀ wá sí ilé.
Padà.
Àárọ̀ ẹ̀ tó lódodo tá a gbé fún. Ẹ wo ibi tí àbá rẹ̀, ẹ wo ibi tó ti là á. Ẹ wo ìyàwó gidi.
Ọ̀yàwó
Irúfẹ́ ìyàwó tí ní ká máa kó wa jẹ.
Bẹ́ẹ̀ni.
Sèmi ìyàwó kan ló dé tó ní kọ́kọ́ mú ṣe kí ni?
Kó dówó padà.
Kó dá owó àràmù padà.
Bẹ́ẹ̀ni.
Mọ tàràkà ṣe ànfẹ̀lẹ̀ haramu náà lọ́wọ́ fẹ̀lẹ̀ halal. N ò dá mi ló máa nì.
إذا الإيمان ضاع فلا أمان ولا دنيا لمن لم يحيي دينا ولا دنيا لمن لم يحيي دينا.
Káwáyé ṣàdúrà.
Ara ìsàdúrà.
Eléyìí gold. Ó lè kẹ́ bẹ́ẹ̀ tó ti kà sí pẹ́ báyìí. Ọgbà àwọn èèyàn náà ló padà kú. Ó máa ń kà báyìí. Wọ́n sì rántí. Wọ́n rántí pẹ̀lú ògùn Ọlọ́run. Àwọn rántí tó kálukú kú mọ́. Inú àwa òdùn bí nǹkan ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Wàláyé tẹ̀lẹ̀. Wàláyé tẹ̀lẹ̀. Inú òdùn rárá. Ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Yabuna duniya mahalan mahalan.
يا ابن الدنيا مهلا مهلا.
Yabuna duniya mahalan mahalan.
يا ابن الدنيا مهلا مهلا.
Ewu yabuna duniya.
يا ابن الدنيا مهلا مهلا. يا ابن الدنيا مهلا مهلا.
Ẹ̀yin ọmọ ayé.
Ẹ ọmọ ayé.
Tẹ̀sí wá ayé mẹ́yà.
Ẹ wọ ayé mọ́yà.
Mahalan Mahalan tafuna duniya kọ̀rínà kọ̀rínà.
يا ابن الدنيا مهلا مهلا تفنى الدنيا مهلا مهلا.
Yabna duniya.
يا ابن الدنيا مهلا مهلا. يا ابن الدنيا مهلا مهلا.
Ọdún tó yẹ kọ̀ yabna duniya mahalan mahalan tafuna duniya kọ̀rínà kọ̀rínà.
تفنى الدنيا قرنا قرنا تفنى الدنيا قرنا قرنا.
Ayé.
Ayé.
يا ابن الدنيا.
Ẹ bá ń sọ fún wọn lálẹ́ yìí.
Ẹ sọ fún wọn lálẹ́ yìí.
Ẹ sọ fún ìjọba yìí kẹ́ súnmọ́ wọn.
Ẹ súnmọ́ wọn.
Torí ẹ̀yin náà ń wò mí.
Ẹ̀yin náà wọ̀.
يا ابن الدنيا مهلا مهلا.
Ẹ̀yin ọmọ wọn.
Ẹ̀yin ọmọ wọn.
Tẹ̀lé pósítà wọn ká. Ẹni wọn ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ara ní tálíkà.
تفنى الدنيا قرنا قرنا.
Ẹni ó gbàwé mọ́tò.
Ó gbàgbé ọkọ̀.
Tí ò répo tí ó dà sí. Mo ní ó ti sanwó ọkọ̀.
Oló ti sanwó. Oló ti sanwó.
Ẹlòmíì gbàwé ọ̀kadà ni.
Ó gbàgbé ọ̀kadà.
Tí ń fi wú orí wa ọ̀kadà.
Tí ń gbọ̀ ọ̀kadà.
Ṣẹ̀fẹ̀lẹ̀ kẹ́ni tó bí yóò máa gún ọ̀kadà.
Bẹ́ẹ̀ni.
يا ابن الدنيا مهلا مهلا.
Ẹlòmíì kó wá láti ilẹ̀ Haúsá.
Ilẹ̀ Haúsá.
Báńdíìtì ló dé kúrò náà.
Bẹ́ẹ̀ni.
Ó dé, wọ́n fi ọ̀kadà ta lọ́rẹ́. Ó náà ní orí kù mẹ́ẹ̀.
Ní orí kò wọ́n yìí. Tó sọ̀rọ̀ ọ̀sẹ̀ kan lé epo.
Ah! Kí ló dé?
Kí ló dé?
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ mọ̀ tó lọ kọ́gbọ́n.
Ẹ fi kọ́gbọ́n.
Mahalan mahalan.
يا ابن الدنيا مهلا مهلا.
Tàfúnà dùnìyà.
تفنى الدنيا قرنا قرنا.
Ayé ọ̀pàrẹ̀ yẹyẹ ìsí ìsí ìsí. Ẹ nǹkan kò lọ bí tó jìnnà ni.
يا ابن الدنيا مهلا مهلا زي ما يأتي وزنا وزنا.
Wọ́n sùn kan náà ni wọ́n sùn kan náà ni. Tàfúnà dùnìyà.
تفنى الدنيا قرنا قرنا تفنى الدنيا قرنا قرنا.
Ayé tẹ̀lé yẹn.
Ayé tẹ́rí ni.
Yóò mọ akọ́mọ lọ akọ́mọ dé ni.
Àkọ́mọ lọ, àkọ́mọ adé ní.
Síìtì tẹ wà lẹ́yìn ń sakọ ẹ̀ka ti kú ọbẹ̀ tí wò ló kọ́ báláyé lónìí.
Olókọ́ ọmọláyé lè ní.
Wọ́n kú ọbẹ̀ tẹ̀ ní ẹ̀ parẹ́ máyé la.
Parí wáyé la.
Kí ni àlàkókò bẹ̀bẹ̀ yín?
Kí wàhálà yìí.
Ọdẹ ọ́fíìsì kan ọba píṣà wọn bíi 50. Àwọn tí wọ́n lórí tí wọ́n ẹ̀sìn sì mọ́ láyé lò.
Ti bẹ mọ́láyé.
Ibi táyé kù sí ibi táyé kù sí wọn á jù wọ́n náà sí.
Bẹ́ẹ̀ni.
Obituary gbẹnu ọba. Ẹlòmíì ti ní stroke kanu yàrá.
Ọmọ yàrá.
Ojú ẹlòmíì ti fọ́.
Kò ti fọ́.
Orí ẹlòmíì ti dàrú.
Bẹ́ẹ̀ni, tẹ́nìkan wọn bí ó wà wọ́n.
Ẹlòmíì wọn àti wọn ọmọ rẹ ló kú lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Ẹ̀rù bà ọ́ owó tó sàwọn ọ̀gá rẹ tó kù lẹ́nu sẹ́.
Àbí?
Ló sì mọ lálẹ́ yìí.
Yóò ti mọ lálẹ́ iná.
Èyí náà já lọ kó bá dùn à.
Ẹ̀já lọ kún bá dùá.
Torí tí ń ṣẹlẹ̀ yìí, alákànṣe àdúrà ní ọjọ́ Jímọ̀ ní ọ̀la láti bàbá ọlọ́fà.
Lọ́la.
Bá a ti ṣe kí náà kejì bí láfi lọ àti ìlànà ṣìlá. Bá a bá ti kí Ọlọ́run ti gbà á.
Ọlọ́run ti gbà á.
Toró ti lé koko báyìí o.
Ó le, ó le o.
Ó lé koko.
Ó le.
Ẹ̀kọ́ tí a ń pọ́n gbà kan tó pé wọ́n wà ní
Pàlà rẹ̀.
pàlà rẹ̀. Èyí ó ti dájú ó sì yó.
Ó sì yó.
Ewé nísìn ewé pọ̀.
Ewé pọ̀.
Tó bá ti wo ewé tẹ́lá rẹ̀ kọ́ báyìí, òkèlè méjì ni. Wọ́n tẹ̀ tó kan náà wọ́n ti máa tẹ̀lé yóò kàn mọ́ ní sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Yóò sì sìn wọ́n.
Ó sì wọ́. Bẹ́ẹ̀ni.
يا ابن الدنيا مهلا.
Nígbà wọ́n ní agolo kan lọ́ọ́ fi jẹun.
Agolo kan. Bẹ́ẹ̀ni.
Ọ̀sì yóò rẹ̀rùn.
Ó yọ kalẹ̀ tó ga kàkà.
Ìgbà náà ká fẹ́ sínú báyìí.
Ẹ̀rọ sínú báyìí.
Ọlọ́ba kẹ́wọ̀n ya bàbá wa.
Àmín.
Ní àtúkù àlàyé jẹun apẹ́.
Àmín.
Ọ ilẹ̀ kan.
Ọ̀lẹ̀ kan. Ọ̀jẹ̀ tì.
Ee.
Ọ̀jẹ̀ tì.
Ọ jẹ́ tì mí.
Ọwọ́ adarí asáwọ́ndé lọ́wọ́ apárí yòókù.
Bá sọ yóò nígbà tó lásán tó wá dé tó lọ́tún jẹ kan. Ramadan ní bọ̀ yìí.
Bọ̀ nísìnyí.
Àpẹẹrẹ báwo ń bọ̀ dà.
Àpẹẹrẹ dà.
Ńlá wẹ̀. Epo yóò gbọdọ̀ dà sùkúù.
Bẹ́ẹ̀ni, wàláì.
Àwa ni bàbá dìbò tán yóò wá wálẹ̀. Ojú ọgbẹ́ yìí dàbí ojú ara mọ́. Àwọn títí ti burú kó tó dìde padà lójìn.
Wàláì, wàláì.
Àrọ̀ yìí lè máa ń gbọ́ wa.
Àròyìn.
Bẹ́ẹ̀ sì gbọ́ a, ọmọ ẹ̀yìn yóò gbọ́ a.
Wọ́n gbọ́ a, ìró padà kan yín lára.
Ìró padà kàn yín la, ẹ lọ yí padà.
Ẹ lọ yí padà.
Èyí tí a tún pè lọ́jọ́ 10 kan lẹ́bi ṣe kí ni ó kéré.
Kéré, ó kéré, ó kéré.
Lè jẹ́ àmọ́ ní ọ̀lọ́ ká fi parí ọdún nù.
Ká ìparí ọdún nìyí.
Ẹ tí ò bá síríọ̀sì lẹ́yìn ọdún ló wá mọ́.
Ọdún wọn. Ìwà wọn jẹ wọ́n jẹ jáde.
Ẹ mọ̀ tó jáde mọ́.
Ẹ̀mọ wọn lẹ́nu.
Òun náà lè tún san fún wa padà. Òun náà lè ń san. Ẹ̀sìn ẹ̀fẹ́ kókó lẹ̀.
Kókó lẹ̀.
Ẹ̀yin alábòsí.
Àbí?
Ẹ̀ látẹ̀jẹ̀. Tí wọ́n náà kó lọ bá mi.
تفنى الدنيا قرنا قرنا.
Ìjọba rẹ̀ wí sí nàyàtì.
وزنا وزنا.
Ẹni wá sínú sí ẹ wọ́n ẹ wọ́n á wò.
Ẹ̀wọ̀n. Ẹ̀wọ̀n á wò.
Àwa ni pé ẹ̀yìn ẹ̀ wọ́n á jẹ ní. Ẹ wọ́n á wò. Ẹ̀kàn gbélé alórí fọ́ọ̀sì tó lè kì í.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì pàṣẹ báwọn ẹ sì sí ìdí ẹ̀. Àgbo ti pọ̀ jù fún yín.
Ó ti pọ̀ jù.
Ẹ wo lẹ wò.
Ẹ wọlé wò. Ẹ̀sìn tí àwọn ti ń.
Ẹ sì jẹ́ amọ́ tí.
Ẹ̀sìn wọn wọ̀.
Ẹni tí sì ń darí wa ti ti lágàdàgodo.
Bẹ́ẹ̀ni.
Ìtẹ́ bá ní máa ṣe ní ṣe ń ṣe. Ọkùnrin náà sì balẹ̀ ọjọ́ ní ń kà nísìn tí ì kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ ní ń kà ààrẹ tó fúyẹ́.
Ìjọba
Ìrìnjà geere. À ń lọ tiẹ̀ nù. Ẹ̀yin lọ Nàìjíríà báyìí báyìí ó ti gbé síra yín. Bóò lè mọ̀ tá a síra wa. Òṣèlú tẹ̀yìn yọ sí bí tẹ̀mí ti dé lónìí. Mo rí i pé n ti ń bọ̀ lọ́kẹ́ kò rẹ́rìn.
Kò rẹ́rìn. Allahu Akbar.
Wọ́n kàn tàn yín níbí ni. Wọ́n ń tàn yín, òun bá mi lọ. Gbogbo ń tá a fetí gbọ́ àti fìrífìrí tá a rí.
Ìrírí tá a rí.
Ẹ sọ̀sọ̀ fọ́nà kó tí ó wẹ́rọ̀.
Kọ́lọ́n tí ó wẹ́rọ̀.
Ìbí tá a wà níbí ẹ̀ kódà rẹ̀ fi bá ẹgbẹ́ rẹ̀ fi ti ṣẹlẹ̀ Nàìjíríà bá. Ǹdẹ́yìn tètè ń jẹ́ tètè sàpàlà ẹ̀ ẹ̀ mọ̀ pa ẹ̀ lókè náà. Àbújá ń pin lọ́wọ́ nísìnyí ó ń gbin kìn. Kálukú ló bí táwọn yà sí mọ́. Wọ́n ti lérí kọjá kádàrá. Àwọn afẹ́fẹ́ agbára síbi àti sọ̀rọ̀ ju ká má débẹ̀ lọ. Ẹnìkan náà sì ní òjòkó. Máa bọ̀ mo dúró de ọ méjì lẹ̀rú bà.
Bẹ́ẹ̀ni.
Àdúrà lẹ́jà àmẹ́kún ló ṣe o. Àwọn tẹ̀ tó ní wọ́n jà wọ́n orí tí a rò.
Orí tí a rò.
Nàìjíríà ti wá dé Amẹ́ríkà.
Ó dà Amẹ́ríkà.
Wọ́n wá ná dọ́là bí wàá ti yẹn ná sílẹ̀.
Wọ́n ná dọ́là. Wọ́n ná dọ́là.
Ah! Tá a lówó tí a.
Ta lówó tí a.
Yóò lè mú ní náírà.
Àbí?
Kútọ́ ló bẹ̀rẹ̀ lásán yẹn. Ṣé ẹ mọ̀ kó wá bẹ̀ ni?
Ní Nàìjíríà báyìí, wọ́n ti ń ná báyìí.
A ti náwó Kútọ́ lọ. Wọ́n ná rìyà. Gbogbo wọn náà ná nísìn.
Owó náà ná nísìnyí.
Ọlọ́run fún orílẹ̀-èdè ní sọ́kàbùsọ̀kà tó lágbára ni.
Wàláì.
Ah! Láti tẹ̀. Ó tún wá dáhùn èèyàn bẹ ní ẹni tí nǹkan tó lé sí kì í mọ́lá. Bàbá ti di kéde ẹ bí adìẹ wọ́n tún sí ní ẹnu wọn.
Ó ti mára nù.
Tó bá sọ orílẹ̀-èdè míì ní Áfíríkà yìí náà nǹkan ti bàjẹ́. Àmọ́ adúpẹ́ tá a ní sùúrù.
Àdúpẹ́ ta ní
Ẹ má jẹ́ nǹkan bàjẹ́. Ọlọ́run ẹgbẹ́ àlọ́ bẹ̀. Gbogbo ọmọ ẹgbẹ́ lẹ́nu àpààyàn ọmọ wọn sí Nàìjíríà.
Wàláì.
Sọmọ wọn. Ẹlòmíì kan kì í sùn Nàìjíríà. Wọ́n ti da lẹ́yìn ògùn pílẹ̀nì lọ sùn gánà nù. Èló ni owó pílẹ̀nì yóò tún wá bíjọ́ kẹta yóò tún padà. Ẹ lè rí ẹ.
Ẹ̀rí owó wa náà sì ná náà.
Nánà ẹlòmíì àjálẹ̀ ní sùn.
Àjálẹ̀ ní.
Ẹ kàn kí ilẹ̀ ni yóò máa wọ lórí igi CCTV. Ní àwọn ìwé dáadáa wá ká. Afẹ́ ṣàdúrà mi. Ṣùgbọ́n mi gbà pé Nàìjíríà ò dáa. Ìgbàgbọ́ tèmi ni o. Ẹ̀sìn àmín náà.
آمين.
Wí ọmọ Ìbàdàn wọ́n bìnrin ó là máa ẹ̀ jòkó.
وبالعلماء العاملين بعلمهم.
Alága owó tuntun ló mú wa.
وبالأولياء
Olóṣèlú gba ní báńkì ni.
سالمين من الدعوى.
Ṣé tuntun ni wọ́n náà mú lọ? Wáyà.
وبالبيت والمسعى وزمزم والصفا.
Nítorí tábìlì ni mo wá máa méjì wúrí lẹ́wọ̀.
وبالحرمين آمنين من الأسواء.
Àlè fara wá lága. Èmi ti ní ká máa ná lọ́ǹtì mi kó lọ wí jèrè.
وبالمسجد الأقصى وبالجبل الذي تحط عليه سيئات كما يروى.
Ṣé Mùdáfẹ́ lọ́dọ̀ àdájẹ́ àgbà kílásmẹ̀tì Àmárà ní Sáyidì Àmárà.
وبالعلماء العاملين بعلمهم.
Ṣé transfer náà ní òjẹ́ yìí náà dìde náà?
وبالأولياء
Ẹ̀rí kan kúrọ́ mọ́.
سالمين من الدعوى.
Lóòdì.
سألتك بالكتب
Ẹjẹ́ bẹ́ẹ̀ lòdì kọ́ mọ́ wọn oníwọ̀n kí ni èrè fún ìlú.
التي منك أنزلت.
Lẹ́nu gbàtí abẹ́rẹ́ ẹnìkan kúkúra ní ìbẹ̀rẹ̀ ẹ̀ka ọ̀yà làwọn àkìbá.
وبالمرسلين
Káyọ̀ jèrè.
المنقذين من البلوى.
Kò tó sẹ́lòmíì máa le.
Ààrẹ lómi wá.
Lẹ́jà lẹ́jà.
لئن مسنا ضر وضاقت بنا الدنا فربي لطيف للأنام رحيم.
Bó tilẹ̀ wọ́n lè tó àgbàgbọ́ Ọlọ́run wọ́n yanjú ẹ̀.
فيكشف بلوانا وكل ملمة.
Àbá Mustapha abẹ́ ẹ̀gbọ́ ẹ̀gbọ́ ẹ̀gbọ́.
فكم شدة قالت تلا نعيم.
Ẹnìkan ní sọ́bà. Àbá Mustapha ẹ̀gbọ́.
فكم شدة
Àwọn oníwà sí jímọ̀jímọ̀ lọ.
قالت تلا نعيم.
Èyí àwọn ẹrún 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 ẹrún.
لئن مسنا ضر
Ìyá àgbẹ̀yẹ ẹ̀ ní parẹ́.
وضاقت بنا
Gbogbo ìgbẹ́ ìyá ọ̀rọ̀ yóò ní dojú rò. Ọwọ́ àgbà nílé àgbọ̀n tí ọlọ́pàá sàn pẹ̀lẹ́pẹ̀lẹ́.
فربي لطيف
Inú létí ọ̀bá yẹn wà ọlọ́mọ bìbí pa síbẹ̀.
للأنام
Ọlọ́run ọmọ ẹgbẹ́ dáadáa. Bàbá ilé àgbọ̀n tó ọlọ́run ọmọ ẹgbẹ́ dáadáa.
سيكشف بلوانا وكل ملمة.
Àwọn lónìí yẹn o. Akúmọ̀ Ramadan ó ti dín lóṣù 2.
فكم شدة
Akúmọ̀ra.
قالت تلا نعيم.
Ọlọ́run àlàáfíà tá a fi gbàjogún rẹ fún wa.
Àmín.
A sì fi tá a fi gbàjogún rẹ fún wa.
Àmín.
Wájọ́ kan wọ́n balẹ̀.
Àmín.
Wọ́n ní Nàìjíríà ó dàrú o.
Àmín.
Ọlọ́mọ dàtọ̀ lọ́fà rú.
Àmín.
Látọ̀dọ̀ bàbá yẹn sàgbogbo jẹ́ mọ́dà tí a rú.
Àmín.
Gbogbo jẹ́ mọ́dà tí a rú.
Àmín.
Ẹ̀jẹ̀ àti wọn rábà ní.
Ẹ̀jẹ̀ tí wọ́n rábà náà wá.
Ẹ̀wọ́n lọ́dọ̀ ọ̀run ajídá.
Àmín.
Wọ́n ti pa àlàyé wọ́n bọ̀ wọ́n jẹ́.
Àmín.
Gbogbo ẹ̀jẹ̀ ń wá káàkiri àgbáyé ọlọ́mọ bàtí ajẹ́.
Àmín.
Wọ́n dà lámọ̀rí wọn rú.
Àmín.
Àwọn náà tá jòkó gbọ́ lójúkọ̀rọ̀jú mọ́dà tí a rú.
Àmín.
Àwọn tí ń gbọ́n nù yàrá wọn mọ́dà tí a náà rú.
Àmín.
Ṣàánú wọn náà.
Àmín.
Wọ́n fi àkùrọ̀ tí a sánà táwọn wọ́n fi dá àdàbà náà.
Àmín.
Subhana rabbika rabbil.